Gbogbo èèyàn náà kọ́ ni ó fẹ́ single o. Àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n á fẹ́ married man. Tí married man bá lóun fẹ́ fẹ́ oníṣu lọ́kà, tó sì lóun ó wà lé yín, tó sì mọ bóun ó ṣe sọ, tó ti settle ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, go ahead. Ẹnìkan ní, "Ah, irú èwo ni pásítọ̀ yín ní òjé bí mo ṣe ẹ bàbá òtọ́rọ̀ ni ìṣèlú ń dàlù." Ẹ jẹ́ nǹkan dà ń béèrè mi mo mọ̀.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe léṣe dáadáa ni mo bá yín. Ah, àmọ́ bàbá, ó ti pẹ́ jù kẹ́ tó sọ kínní yìí. Àìmọye àwọn obìnrin táyé wọn ti bàjẹ́ tí wọ́n live in cuckoo land, tó jẹ́ wípé wọ́n ti pàdánù ọkùnrin dáadáa, wọ́n ti fi ẹni tó yẹ kí wọ́n fi fẹ́ ọkọ, wọ́n ti fi ọ̀rọ̀ sentiment, ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti fi tánù. Ọ̀rọ̀ yìí ti pẹ́ kẹ́ tó sọ ọ́. Ẹ ti mọ àwọn òótọ́ yìí tipẹ́tipẹ́. Kí ló dé tẹ́ ẹ ti sọ fáwọn èèyàn? Mo lé ọmọ tó wà lára mi tó ti over 45, tó jẹ́ wípé ó ṣì ń wait in the Lord ni. Ó ti pẹ́ kẹ́ tó sọ. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ lẹ sọ. Ara àwọn tó máa criticize yín lórí nǹkan tẹ́ sọ, ìtorí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì láyé wọn ti bàjẹ́. Ìmíì ti wọ menopause, kò tí ì bímọ. Ìmíì, òbò ẹ̀gán ti dí, òbò ẹ̀ ti di vaginismus lórí wípé wait in the Lord. Wọ́n á dẹ̀ rí ọkùnrin níta tó lè tó náà fún láyè, tó ní capability, ó ní capacity láti fẹ́ ìyàwó mẹ́rin gan. Ìyàwó ẹyọ kan dẹ̀ ló ní. Wọ́n á wá fi lọ̀ wọ́n, wọ́n á máa sọ pé Ọlọ́run ò fẹ́. Whereas gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú Bíbélì, èwo ló fẹ́ ìyàwó kan? Ó ti pẹ́ kẹ́ tó sọ. Wọ́n ti tan àwọn èèyàn jìnnà. Èyí tẹ́ ẹ sọ yìí, mi mọ̀ bí ó ti ó bà náà ni, kò tí ì bàjẹ́ bẹ́ẹ̀. Ó ti pẹ́ jù. Ẹ lè sọ fún mi pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan yìí, ẹ ṣẹ̀ mọ̀ sí i ní bóyá ẹ̀rù, torí mo mọ̀ pé àwọn kan máa criticize yín. Òótọ́ dẹ̀ lẹ́ ń sọ o. Bó ti wù, òótọ́ nìkan tẹ́ ń sọ yìí o, ṣùgbọ́n àwọn kan máa criticize yín, wọ́n máa wá fún yín o. Àmọ́ òótọ́ ni pẹ̀lú bó jẹ́ ṣe jó òótọ́ náà, ó ti pẹ́ jù. Àìmọye obìnrin tó jẹ́ pé irun funfun ti ń wù lóbò wọn, orí irun ojú wọn gan, irun funfun ti ń wù ń bẹ̀, wọ́n sì ń dúró di inú Ọlọ́run ni. Nígbà tí wọ́n ti rí tí Ọlọ́run ti aláàánú sí wọn tán, fojú ara wọn rí báyìí, wọ́n á ní irọ́ o, Ọlọ́run ò fẹ́, kìíní kan ò fẹ́. Ọlọ́run tí ò fẹ́ yẹn á dẹ̀ lajú, Ọlọ́run yẹn á dẹ̀ fi wọ́n lẹ̀ títí wọ́n máa fi dọjọ́ ogbó. Wọn ò ní rọ́mọ gbẹ́jọ́, wọn ò ní rí nǹkan kan ṣe, á dẹ̀ fi wọ́n lẹ̀. Wọn ò wá mọ̀ pé kò sí ìtò kan lọ́hùn. Ìwọ ló fún ara máa fúnra ẹ fọwọ́ ara ẹ ṣe ra ẹ. Ìwọ ló máa fọwọ́ ara ẹ, wọ́n máa fọwọ́ ara ẹ wá nǹkan tó ń fẹ́, wá ṣẹ̀ wá bẹ Ọlọ́run ni. Ah, nǹkan ti bàjẹ́ jìnnà kẹ́ tó sòótọ́ yìí o. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run ló mọ òótọ́ yìí wípé ọkùnrin tó bá ní capacity láti fẹ́ mẹ́rin, láti fẹ́ méjì, láti fẹ́ mẹ́ta, tó bá tiẹ̀ sì lẹ́yọ kan tó wá kọnu sí ẹ, tó o dẹ̀ rí pé eléyìí ìyà ò jẹni tó wà nílé, nǹkan kan ò ní gun yín pọ̀, kí ló dé? Ìmí àmà ní àmúrò tìyàwó ẹ̀ ni, ìmí àmà ní àmúrò, torí pé ọkùnrin tó da ò lélẹ̀ mọ́. Àwọn ọkùnrin tó da, obìnrin náà ò ní fi wọ́n sílẹ̀ dó. Àwọn ọkùnrin tó da máa ń sábà bọ́ sọ́wọ́ obìnrin tí ò da, ṣùgbọ́n wọn ò lélẹ̀ mọ́. Tó bá dẹ̀ bọ́ sọ́wọ́ obìnrin tí ò da yẹn, pẹ̀lú àìda yẹn, àwọn obìnrin tí ò da yẹn ò ní fẹ́ fi wọ́n lẹ̀ o. Wọ́n ń fìyà jẹ, wọ́n ń fi gbígbá wọn lórí o, ṣùgbọ́n wọn ò ní padà fi wọ́n lẹ̀. Èyí nígbà tó bá dẹ̀ wá tàṣẹ ìbẹ̀rẹ̀ tó lọ mú obìnrin kan, àwọn èèyàn máa láwọn wait in the Lord. Ó dàbí meeting tí mo ṣe, tí mo meet àwọn tí matchmaking platform tí mo ṣe ní àná. Ó ní máa nǹkan tó wà níbi tíyàwó ẹ̀ wà nílé. Ó dẹ̀ sọ òun ní capacity. Tẹ́ bá dẹ̀ rí bó ṣe ń sọ̀rọ̀ pé mọ̀ pé ó lè fẹ́ méjì. Lady yìí náà wà ń bẹ̀, ìyẹn ò lọ́mọ, ó ti láwọn ọmọ ṣùgbọ́n kò lọ́kọ. Máa yẹn dẹ̀, mo dẹ̀ ní báwo ni? Máa yẹn dẹ̀ sọ pé òun prefer lady. Wọ́n dẹ̀ jọ ń sọ̀rọ̀. Lady yẹn ní, ah, òun ò lè imagine ẹni tó níyàwó, òun lè ṣe kíní kan. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, ọjọ́ ń lọ lórí ẹ̀. Ìwọ rèé o, ẹni tí ò níyà. Ṣé àwọn tí wọn ò níyàwó, àwọn tí ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́ widower, ṣe fẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́ widower, ṣe fẹ́ kí ìyàwó wọn kú ni? Ìyàwó dẹ̀ kọ̀ bá ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ò kú mọ́. So àwọn tó níyàwó, tó ní capacity láti fẹ́ méjì, má ronú ìyàwó tó wà nílé. Tó bá ní capacity láti fẹ́ méjì, àwọn ló máa sort ilé wọn out. Kò sí nǹkan tó bad tó bá fẹ́ wọn. Tí wọ́n bá ní capacity láti fẹ́ méjì, tó rí ilé wípé ìyàwó ilé, àwọn ọmọ ẹ̀, kò sí nǹkan tó ń ṣe wọ́n, tí kò dẹ́ ṣe pé wọ́n máa ní kó wá, wọ́n máa gbé yín gúnra wọn, wàláì, kò sí nǹkan tó bad. Mo ti máa ń sọ ṣe bóun lè òjíṣẹ́ Ọlọ́run sọ, bó tilẹ̀ jẹ́ pé gbogbo òjíṣẹ́ Ọlọ́run ló mọ̀.
Gbogbo wọn ló mọ̀. Wọ́n mọ̀ pé àwọn obìnrin ti lélẹ̀ tán. Àwọn obìnrin tó ń wait in the Lord ní church gan, àwọn brother church ò fẹ́ wọn mọ́ torí nǹkan tí wọ́n fi ń kọ́ wọn. Àwọn brother ló ń mú àwọn ọmọ níta wá fẹ́ ni, wọn ò fóbìnrin inú church mọ́. Bó bá wù ẹ́ kó má lo yẹ́rìn kan, wọn ò fẹ́ wọn mọ́. Wọn lọ mú ọmọ wá láti ta ni. Láwọn ọmọ tó rí i pé ojú àwọn eléyìí ti já, àwọn oníṣẹ̀ṣẹ̀ lọ máa kọ́ wọn láti bẹ̀rẹ̀. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sọ yìí, àmọ́ ó ti pẹ́ jù torí pé wọ́n ti mọ kínní ti pẹ́. Pẹ̀lú ẹ̀ náà, ẹ ní jẹ̀bi, ẹ ṣiṣẹ́ débi èrè tó róòtọ́ lẹ sọ. Mo mọ̀ káwọn kan máa wá fún yín o, ṣùgbọ́n ẹ̀yin àti Ọlọ́run ní lẹ́lẹ́jọ́. Ẹ̀yin àtọlọ́run yín, béèyàn bá wá fún yín lórí nǹkan tẹ́ sọ yìí, ẹ̀yin àtọlọ́run yín lẹ bá làjà torí òótọ́ gidi lẹ sọ. Wàláì tàláì, òótọ́ gidi lẹ sọ. Bó tilẹ̀ jẹ́ pé ó ti pẹ́ kẹ́ ẹ tó sọ, bó tilẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin láyé wọn ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti sọ ọkùnrin dáadáa nù látàrí sentiment, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti fi àlè ṣọkọ látàrí sentiment, ọ̀pọ̀lọpọ̀ wọn ló yẹ pé ọkùnrin tó sọnù wọn ò rí mi mọ́, aláàánú tọ́lọ́run rán fún wọn, wọ́n ti sọnù látàrí sentiment. Ọlọ́run á pàpà wá wá, Ọlọ́run ò ní wá fi bí yín pé ó pẹ́kẹ́ tó sọ òótọ́, torí òótọ́ lẹ sọ. Bí ayé bá wá gbógun tì yín lórí òótọ́ yìí, Olódùmarè á gbé yín lékè. Ẹlẹ́dàá àwọn obìnrin kan tẹ́ ẹ tú sílẹ̀ kúrò nínú ìgbèkùn, tó irú eléyìí máa dọ́dọ̀ ẹ̀, tó dẹ̀ máa wò pé ẹ tú òun sílẹ̀, tó máa free mind ẹ̀ pé à látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹlẹ́dàá wọn á jẹ́ káwọn ọmọ yín náà kan là kan là lóyọ, kan ṣe dáadáa láyé. Ẹ̀yin náà ò ní bọ́ sí páńpẹ́ ayé agbára Ọlọ́run. Wípé ẹ ti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run mọ́, Ọlọ́run ò ní jẹ́ kárí. Fún ìtẹ́ tí ẹ sọ yìí, mo gbà pé òjíṣẹ́ Ọlọ́run nìyí torí òótọ́ lẹ sọ. Bó tilẹ̀ jẹ́ pé òótọ́ yẹn pẹ́, òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹ dẹ̀ ṣiṣẹ́ náà débi èrè lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní ṣayé yín di rédèrèdè láṣẹ Olódùmarè. Ó lẹ́gbọ́n o, ìwọ obìnrin tó ti pé 40, torí married man tó ń ronú ẹ níyàwó ńlé, single man dẹ̀kẹ̀rẹ́ ni ò kọnu sí ẹ yìí látàárọ̀ dálẹ́. Single man ò kọnu sí ẹ. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin, married man ló ń rí ṣáá tó dẹ̀ wà òkè láti lè look after wọn. Ẹ̀ dẹ̀ máa ti sentiment, ẹ̀ dẹ̀ máa gbóbilẹ̀ Gálílì. Ẹ̀ mo sọ wípé tẹ bá ti sáré kẹ́ ẹ lọ́kọ, tẹ́ ẹ bá lọ́kọ, eré ọmọdé lẹ máa máa sá, torí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ. Ẹ̀yin tó kù, a tún máa ní meeting in another, maybe in a month's time fún ẹ̀yin UK. A ti ṣe kan ní àná, a máa ṣe mí in a month's time. Mò ń shift lọ sí US ní week tá a máa mú yìí. Bàbá, Ọlọ́run á bá mi kẹ́ yín o. Ẹ káàárọ̀.